Gbankanbi TV. Bọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Èyí ká tó fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá tún mú wá fún wa lónìí. Àwọn alátìlẹ́yìn mi tó tó 20 mílíọ̀nù lórí ayélujára yóò dìbò fún mi, Fúnkẹ́ Akíndélé ló sọ bẹ́ẹ̀. Gbajúgbajà onítìátà Fúnkẹ́ Akíndélé tí ọ̀pọ̀ mọ̀ sí Jenifa tó ní àwọn alátìlẹyìn rẹ̀ lórí ayélujára tó tó 20 mílíọ̀nù yóò dìbò fún un níbi ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Èkó tí yóò wáyé lọ́dún 2023. Akíndélé, ẹni tí olùdíje gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party Abdulazeez Ọlájídé Adéníran kéde gẹ́gẹ́ bí igbákejì gómìnà rẹ̀, ní dídùn ní ọsàn sọ fún ẹgbẹ́ òṣèlú náà nítorí àwọn olólùfẹ́ rẹ̀ wà lẹ́yìn rẹ̀. Nígbà tí ó sọ̀rọ̀ lórí amóhùnmáwòrán Channels TV, Akíndélé ọ̀hún ní ìgbàgbọ́ pé àwọn olólùfẹ́ àti àwọn alátìlẹyìn òun ṣetán láti dìbò fún òun àti gómìnà tí àwọn sì máa borí àwọn lórí àwọn ẹgbẹ́ òṣèlú yòókù tó bá di ọdún 2023. Ó ní yàtọ̀ sí àwọn alátìlẹyìn lórí ayélujára, Akíndélé ní àwọn olólùfẹ́ òun sì pọ̀ káàkiri orígun mẹ́rin ìpínlẹ̀ Èkó. Ó ní, "Mo ní àwọn alátìlẹyìn àti àwọn olólùfẹ́, mo mọ ìṣòro wọn, mo nípa ariwo wọn, ṣùgbọ́n ní báyìí mo ṣetán láti fi òpin sí àwọn ìṣòro wọn. Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.